Ló bukú àṣerú wa ń di ọ̀pọ̀ ẹ̀.
Chairman sir. Yeah. A ti kó àwọn ọjà tuntun kan dé. Àmọ́ àwa ní problem kékeré kan.
Irú problem wo nìyẹn?
Ẹ ṣe rí lára àwọn ẹrù tá a kó wá yẹn, ẹ gẹ́ ọ̀kan láàrin wọn. A mọ bó ṣe ṣe but kò sùn.
Bọ̀ tó wọ̀ nínú mọ́tò yẹn.
Ẹ wà ń bẹ̀ sà.
Lọ́pẹ́ wá. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Obìnrin ló bí ó máa sùn. Gbọ́.
Mo fẹ́ tọ̀.
Mo lọ tọ̀.
Chairman sir, chairman, ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ bá mi rí girl tí mo sin lọ? I'm sorry, I'm sorry.
Ṣọ́ọ̀lì! Ṣọ́ọ̀lì!
Sir.
Tí ọmọ ẹ bá escape,